Èmi ni mo gún ọ̀rẹ́bìnrin mi pa, èmi náà yẹ fún ikú, Benjamin ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ orí ẹ̀rọ ayélujára kan tó fìlú Èkó ṣebùgbé, Benjamin Best, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Klybogram, ti gba orí ẹ̀rọ ayélujára lọ láti jẹ́wọ́ nípa bó ṣe lọ́wọ́ nínú ikú ọ̀rẹ́bìnrin ẹ̀ kan tó ń jẹ́ Oster XSO lórí Instagram. Òun pẹ̀lú ẹ̀ ló ní àwọn jọ ní àríyànjiyàn, níbẹ̀ ni inú sì ti bí òun tí òun fi gún un pa, tóun sì fẹsẹ̀ fẹ́ ẹ nígbà tójú òun wálẹ̀ tán. Àṣírí ọ̀rọ̀ nípa ikú ọmọbìnrin tí wọn kò dárúkọ ẹ̀ yìí ti kọ́kọ́ tú nígbà tí ọkùnrin kan ṣàlàyé pé àwọn ìyàwó sọ́jà méjì pẹ̀lú sọ́jà kan tó wọ aṣọ iṣẹ́ wọn wá sínú ẹ́stéètì àwọn lálẹ́ ọjọ́ Àìkú Sunday láti wáá béèrè ọmọ tí wọ́n ń wá náà. Ẹnìkan nínú wọn sọ pé òun wá ọmọ òun obìnrin àti pé nǹkan tóun gbọ́ ni pé ó wà pẹ̀lú ọmọkùnrin kan nínú ẹ́stéètì yẹn. Àwọn mọ̀pó wa tó wà lẹ́nu iṣẹ́ wàá bá mi, mo sì sọ fún wọn pé kí wọ́n lọ́ọ́ sọ ní tẹ̀sán. Nígbà tí wọ́n máa délé ọ̀hún tó wà ní ojúlé 24 òpópónà Abiola Apòyìn, wọ́n rí mọ́tò obìnrin ọ̀hún tí wọ́n páàkì síbẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ ẹ̀ lórí mọ́tò náà lọ́wọ́ iwájú. Ìgbà tí wọ́n kanlẹ̀kùn títí tí wọn ò gbóhùn ẹnikẹ́ni ni wọ́n padà sí àgọ́ ọlọ́pàá. Níbẹ̀ ni wọ́n tún ti ní kí wọ́n gba tẹ̀sán Àjúwẹ̀ lọ. Ọlọ́pàá kan ní ọ̀gá ọlọ́pàá tẹ̀sán náà ní kó tẹ̀lé wọn lọ síbẹ̀. Nígbà tí wọ́n sì tún kanlẹ̀kùn títí tí wọn ò gbóhùn kan ni wọ́n gbé àkàbà láti fò fẹ́ǹsì wọlé. Ó ní nígbà tí wọ́n máa wọlé, òkú obìnrin náà ni wọ́n bá nílẹ̀ pẹ̀lú ojú, ọyàn àti ojú ara ẹ̀ tí kò sí níbẹ̀ mọ́. Benjamin tó ní bíi kí òun gbẹ̀mí ara òun ní nǹkan tó wà lọ́kàn òun látìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀ sọ lórí Instagram rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 17 oṣù keje ọdún yìí pé ọ̀rọ̀ ara òun ti sú òun, bẹ́ẹ̀ ni ọkàn òun ò balẹ̀, nítorí bẹ́ẹ̀ lòun ṣe jáde wá láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun. Mi ò bá ti fi àjọṣepọ̀ wa tó kún fún àlàáfíà àti ìjà yìí sílẹ̀ tipẹ́ o, ṣùgbọ́n tí mi ò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò jọ̀ọ́ forí ẹ̀ṣẹ̀ jì mí. Ó wù mí kí n yí ọwọ́ àkókò padà kí n sì ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí bíi pé kò ṣẹlẹ̀ rárá, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ ná. Àbámọ̀ kì í sì ṣáájú ọ̀rọ̀. Mi ò kì í ṣe èèyàn burúkú, mi ò kì í ṣẹni ibi, mi ò sì kì í ṣọ̀daràn. Àríyànjiyàn ló bẹ́ sílẹ̀ láàrin èmi àti ọ̀rẹ́bìnrin mi. Níbi tá a ti ń jà ni mo ti ṣèèṣì gún un tí mo sì sá lọ nítorí bí ẹ̀rù ṣe bà mí. Látìgbà náà ni ọ̀rọ̀ bíi kí n pa ara mi sì ti gba ọkàn mi kan. Mo fẹ́ gbẹ̀mí ara mi báyìí nítorí mo ti pàdánù ẹni tí ọkàn mi fẹ́ràn gidi gan-an. Mo ti fẹ́ ṣe nǹkan tó tọ́ báyìí nípa kíkúrò láyé. Tayọ̀tayọ̀ ni màá fi fi ẹ̀mí ara tèmi náà di. Ó bà mí nínú jẹ́ pé bí mo ṣe tètè mókè tó láyé, mo ba ara mi láyé jẹ́ lẹ́ni ọdún 26. Nínú ọ̀rọ̀ tó sọ yìí ni ẹnìkan tó ń jẹ́ Deco ti ta sí i pé bójúbójú lásán ló ń fi tẹ́tẹ́ àti òwò crypto tó lóun ń ṣe yẹn ṣe, nítorí yahoo yahoo ló ń ṣe, àti pé lẹ́yìn tó pa ọ̀rẹ́bìnrin ẹ̀ tán, ọyàn ẹ̀ méjèèjì àti ojú ara ẹ̀ ló gé láti lè fi tún àájò owó ẹ̀ ṣe. Ó ní gbogbo ọgọ́rùn-ún mílíọ̀nù náírà tó máa ń sọ pé òun jẹ nídìí tẹ́tẹ́ ni yóò padà lọ́ọ́ fi sùúrù ná lọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn náà ni ọkùnrin ọ̀daràn yìí tún bẹ̀rẹ̀ àlàyé pé òun kò yọ ẹ̀yà ara ẹ̀ kankan lọ, ìrora, ìpínyà àti ọ̀bẹ ẹ̀yìn tóbìnrin náà fi jẹ òun níṣu ló fa bóun ṣe ṣìwàhù. Ó ní irọ́ ni gbogbo nǹkan tẹ́ ń gbé kiri yìí, kò sí ẹ̀yà ara ẹ̀ kankan tó dàwátì, kì í sì ṣe pé mo mọ̀ọ́mọ̀ ṣe é, nǹkan kan ló fa ìjà wa, mi ò sì ní í fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ náà láti fi bo àṣírí lẹ́yìn ikú ẹ̀. Mo sá lọ lẹ́yìn tí mo rí i pé mo ti gún èèyàn pa tí mi ò dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ ni. Mo kábàámọ̀ ohun tí mo ṣe yìí, mi ò sì ní parọ́ lórí ohunkóhun nítorí ọjọ́ mi ti níye lórí ilẹ̀ ayé. Òótọ́ tí mo bá sọ yìí náà ló lè mú kí Ọlọ́run dáríjì mí. Mo ti pe màmá ẹ̀ lánàá, màá sì fi ara mi sílẹ̀. Mo mọ̀ pé ikú ló tọ́ sí mi báyìí nítorí ẹ̀rí ọkàn mi kò jẹ́ kí n gbádùn mọ́. Ó dùn mí gidi gan-an ni, ṣùgbọ́n mi ò bẹ̀bẹ̀ fún ojú àánú ẹnikẹ́ni. Ó ní òun wá ìdáríjì lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí òun tóun ti dójútì, bẹ́ẹ̀ lòun ṣetán láti kú, yálà kí òun gbẹ̀mí ara òun tàbí kí ìjọba ní kí wọ́n yẹgi fóun, ṣùgbọ́n òun kò ní fọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ náà mọ́lẹ̀ bó ti wù kó rí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.